A jẹ́ pé ká tún máa kíra wa káàsán ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì tí ó ń fẹ́ dé káàkiri gbogbo ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó àti gbogbo agbègbè tó yíká wa. Ètò ọ̀rọ̀ àgbẹ̀ ló tú kalẹ̀ bá lọ́sàn-án yìí o. Àti àtọkùnrin, àtọmọdé, àtàgbà, àtàbílẹ̀kọ̀ wí pátápátá la kí o pé ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà ni o, ọ̀dẹ̀ ọdún bí, báwo lò ní ṣe rí o, ṣẹ́yìn ti jẹun lónìí? Tí ẹ bá ti jẹun lónìí, á jẹ́ pé ẹ ti dá sí ọ̀rọ̀ tó ń wà nínú iṣẹ́ àgbẹ̀ nìyẹn. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí ẹ lórúkọ alága àti olùdarí iléeṣẹ́ yìí àti àwọn ọ̀gá ní ẹ̀ka kọ̀ọ̀kan àti amójú ẹ̀rọ fún sáà táwa yìí. Bàbá jẹ́jẹ́, bàbá Henry ni, ẹnjìnìà kan ṣoṣo ṣoṣo náà ni. Káre ọmọlúwàbí. A kí wa pé ẹ kúrọ̀lẹ́ on West Radio 89.3 FM ni, your preferred awesome radio. Rédíò kan ṣoṣo tó lọ́wọ́ ń gbé kalẹ̀ sí ìlú Ìbàdàn fún gbogbo ẹbí. Rédíò kan tó pé rédíò mọ̀lẹ́bí àkọ́kọ́ ni. Ó jẹ́ pé gbogbo omi tó wà ní omi ọgbọ́n, omi ìmọ̀, omi òye ni. Ẹnikẹ́ni tó bá ti mu nínú omi yìí, ọgbọ́n yóò máa ṣàn ni, òye yóò máa ṣàn ni, àlàáfíà yóò máa ṣàn ni. West Radio 89.3 FM ni your preferred wholesome radio. Ẹ lè darapọ̀ mọ́ wa láti orí lórí ẹ̀rọ íńtánẹ́ẹ̀tì wa lọ sí Facebook, West Radio fan page. Ẹ lè máa wò wá kétékété. Ẹ lè lọ sí YouTube náà, ẹ máa wò wá kétékété. Orúkọ tèmi ò máa yí padà o. Dikin Dan lórí afẹ́fẹ́ yìí náà ni. Daniel Ogunṣọlá ni mò ń jẹ́. Bàbá jẹ́jẹ́ náà ni. Wọ́n kẹ́kọ̀ọ́ jùmọ̀jú kó máa sòótọ́ lọ. Ọ̀rọ̀ àgbẹ̀ tuntun dé o. Ọ̀rọ̀ tó wà nínú iṣẹ́ àgbẹ̀. Ah!
Gbogbo wa pátápátá la ní ipa tí à ń kó. Ṣé rántí pé tá bá sọ pé ọ̀rọ̀ àgbẹ̀, a máa ní gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ṣe kókó. Láti ọ̀sẹ̀ tó kọjá sí ọ̀sẹ̀ yìí, ìgbésẹ̀ wo lẹ̀yin ti gbé? Ṣé dẹ̀ mọ̀ pé kò sí ìgbésẹ̀ tẹ́ ẹ̀ ń gbé tí ò ní àǹfààní tàbí àkùdé tó máa ṣe. Every action matters and every action contributes. It either makes or it mars. So kò sí pé sit on the fence lórí action. Gbogbo ìgbésẹ̀ tí a bá ti gbé pátápátá báyìí, èsì ìdánwò ni. Kò sí ọjọ́ tí wọ́n bá ṣe, kò sí gbogbo ìdánwò ni wọ́n máa ń ṣe ní ọjọ́ kan tí wọ́n máa ń rèsì ẹ̀. Ṣùgbọ́n tó bá di pé nípa ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ yìí, èsì ìdánwò kì í máa ń jáde kíákíá. Ṣùgbọ́n ìgbà tó máa jáde nínú kéèyàn rẹ́rìn-ín tàbí kéèyàn káwọ́ lórí. But fún èmi àtẹ̀yin o, ogun ìkáwọ́lérí ìfọsẹ̀ janlẹ̀, Ọlọ́run jẹ́ ká rí. Torí náà, ẹ jẹ́ ká mọ ìgbésẹ̀ tá à ń gbé nígbàkígbà lórí iṣẹ́ àgbẹ̀ wa. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀, ọ̀nà mẹ́ta la máa ń sọ lórí ètò yìí. Iṣẹ́ àgbẹ̀ wà, òwò àgbẹ̀ wà, ọrọ̀ àgbẹ̀ wà. So ọrọ̀ yẹn gangan ni ta fẹ́ gbé wa dé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa sì wà ní ìdí iṣẹ́ àgbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ò tí ì dé bí òwò, débi pé wọ́n fẹ́ fẹnu, wọ́n fẹ́ ganu sí i káwọn náà tí ẹ jẹ díẹ̀ nínú ọrọ̀ tó wà ní iṣẹ́ àgbẹ̀. Ọrọ̀ yẹn gangan òun níbi táwa ń lọ. Ọrọ̀ yẹn gangan ni ìdùnnú wa fún gbogbo àgbẹ̀ pátápátápátá. Ọrọ̀ yẹn gangan ni ohun tó ń wà lọ́kàn pé o gbogbo àgbẹ̀ tó ń bẹ lórílẹ̀ èdè yìí o, tó ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, tó ń bẹ ní agbègbè káàárọ̀ oòjíire yìí o, pátá o, gbogbo wọn pátápátá kó máa jẹ, kó máa mu nínú ọrọ̀ tó ń bẹ ní iṣẹ́ àgbẹ̀. Ìdùnnú wa nìyẹn o, èròǹgbà wa náà sì nìyẹn. A sọ pé lágbára Ọlọ́run, gbogbo pátápátá la máa jẹ àǹfààní. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on West Radio 89.3 FM, your preferred wholesome radio. Ẹ a máa lọ sí mímú nísìnyí, tí a bá padà dé, a lọ sàn sínú èso tòní. Ṣe pé ní ọ̀sẹ̀ tó kọjá, a bẹ̀rẹ̀ nǹkan tí àwọn òyìnbó ń pè ní series, a bẹ̀rẹ̀ series kan pé òpó mẹ́ta tó di ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ mú. Òpó mẹ́ta tó lè múni dé ibùdó ọrọ̀ tó wà ní iṣẹ́ àgbẹ̀. A ti wo òpó kan ní ọ̀sẹ̀ tó kọjá, òun ni what we call the people, èèyàn, èèyàn. Ẹni tó bá ti, ẹ bá ní pé tèèyàn ò ní ipa kan tó fẹ́ kó níṣẹ́ tó ń fẹ́ ṣe, á jẹ́ pé ẹni yẹn kẹ̀dẹ̀ rí kò ní nǹkan ṣe ni. Torí kò sí bá ṣe fẹ́ ṣe, human contribution is important. That's why they call it human resources. It's a resource. So, and resource must be distributed, must be allocated, and must be used. So it is essential for us to understand how human resources is being deployed to achieve the profitability and the productivity of your agribusiness enterprise. So we look at the people last week, and this week we are looking into another pillar. But before I unleash that, let's go and have a little break. And when we return, we move straight to today's program, Ọ̀rọ̀ Àgbẹ̀ on the West Radio 89.3 FM. Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Mama Jalè. Mama Jalè. Mama Jalè. Mama Jalè. Mama Jalè. Mama Jalè.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ on Wells Radio 89.3 FM, your preferred wholesome Radio. Ẹ bá wa lọ sórí Facebook wa, kẹ́yìn náà kẹ́ bá wa like ẹ̀, kẹ́ bá wa share ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo ẹni àwọn tó ń kópa, all the stakeholders as regards agribusiness industry, let them be a partaker of these great things we are doing. And if you have any challenge, probably you are being concerned, you have a problem that as regards your agribusiness, probably you need a coaching, you need somebody that can guide you through, you can just reach out to us on 08069417590. Let me call the number again, 08069417590. You can reach out to us and let's see how we can help you, guide you, and lead you to enjoy the wealth that's domiciled in agribusiness industry. Ẹ ṣe mọ̀ pé the first level of security ní orílẹ̀-èdè, food security ni. So ó jẹ́ ìyẹn fi hàn pé tí ò bá sí oúnjẹ, àwọn Yorùbá bọ̀ wọ́n ní tó oúnjẹ bá ti kúrò nínú ìṣẹ́, wọ́n ní ìṣẹ́ ti bùṣe nìyẹn. So tó oúnjẹ ò bá wá kúrò nínú ìṣẹ́ ńkọ́, á jẹ́ pé poverty galore nìyẹn. Ṣe rí pé kò sí orílẹ̀-èdè tó wà ní pé a prosperous nation, nǹkan àkọ́kọ́ tó bá kọ́ rí bẹ́ẹ̀ ni pé food will be accessible, food will be affordable, and food will be cheaper. So definitely, if you're talking about food security, then we have to talk about agriculture. And talk about agriculture, we have to talk about the wealth that resides in it, so that every stakeholders could be a partaker of the wealth that resides in it. So let's move straight to this today's episode. Now, last week we looked at a part of a pillar that we call it the three level layers that determines the productivity and prosperity of an agribusiness enterprise. Three level layers. We look at a layer, àwọn ìpele kan ní ọ̀sẹ̀ tó kọjá. That's what we call the human resource, èèyàn, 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 the people, the people. So this time around, we want to look at something. Ká tó lọ, ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan. Tí a bá fún èèyàn dúdú àti èèyàn funfun, ká náà fún wọn ní bíi 10 hectares or 20 hectares, ká ní ilẹ̀ yẹn kò ní nǹkan kan nú, ilẹ̀ yẹn ò kò ní nǹkan kan nú. Kọ́ wọn ní okay o, a fún yín ní ilẹ̀ yìí o, gbogbo input tẹ̀ ní pátápátá a fún yín o. A máa wá padà wá lẹ́yìn ọdún 3 ká wá wo nǹkan tí ẹ máa ti bẹ̀ jáde. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa, ẹ jẹ́ ká jọ fojú ṣùnùkùn wò. Lẹ́yìn ọdún 3 yìí, kí lẹ rò pé ó lè jẹyọ? Àwọn pé àánú torí pé ó jẹ́ aláwọ̀ funfun ni, òun yàtọ̀ sí, ó yàtọ̀ sí àwọn tó kù, kíní kan kíní kan. A bẹ̀rẹ̀ sí máa ní àwáwí lọ́tùn àti lósì. Ṣé a fẹ́ sọ wípé torí ó jẹ́ aláwọ̀ funfun, wọ́n mọ̀ ṣe jù wá lọ ni? Àbí kí la fẹ́ sọ pé ìdí pàtàkì rèé o tí a kò fi jẹ́ àbí tí a kò fi ní èsì àbí a kò fi rí nǹkan tí a fẹ́ rí? Ohun gangan la fẹ́ wò ní ìrọ̀lẹ́ yìí. And èyí là ń pè ní the system. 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 Ah, tá bá ní system, what comes to our mind? We say we want to look at system. What really comes to our mind? Systems like, ó dàbí ẹni pé kí là ń ṣe? Tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ àgbẹ̀ kan nísìnyí pé arákùnrin o, bàbá wa o, kí lẹ̀ ń ṣe? Alágbẹ̀ ni mí. Àgbẹ̀ kí ni? Wọ́n ní mò ń ta, bóyá mò ń gbin àgbàdo, àbí mò ń gbin ẹ̀gẹ́, àbí mò ń gbin iṣu, tàbí mò ń bá wọn sọ̀rọ̀ ọkọ̀ tó fi ń kó ẹ̀gẹ́ tàbí tó fi ń kó iṣu, tàbí bóyá mò ń bá wọn ṣe gbá tàbí mò ń bá wọn ṣàwo. You understand? Most of the times a máa wò pé okay wá, torí pé àgbẹ̀ ni mí, nǹkan báyìí báyìí ni mo ṣe, nǹkan báyìí báyìí ni mo ṣe. A good farmer ó máa produce, but a good system ló máa ṣe, ó máa produce the same result repeatedly. What makes ìyàtọ̀ láàárín àgbẹ̀ tó kàn ṣiṣẹ́ àgbẹ̀ àti àgbẹ̀ tó jẹ́ pé operations ẹ̀ ó wà systemized ni pé àgbẹ̀ eléyìí, result ẹ̀ tó bá ní bí ó ń ṣe àgbàdo ní Ní ọdún yìí nísìnyí, tó lè rí bá bí ó rí bá bí 3 tons per hectare. Tó bá ọdún tó ń bọ̀, ó lè rí bá bí 2.5, ó lè ní bá bí 2, ó lè ní bí 4. Ṣùgbọ́n èyí tó bá wà systemized, tó bá tẹ̀ máa ní ìyàtọ̀ láàárín 3 hectares yẹn, inú kó sún síwájú sí i, ìyàtọ̀ máa máa wà because it's producing good result repeatedly. Ẹ jẹ́ ká wá wò ó, ẹ ká wò ó sàn, ẹ ká wo àwọn àgbẹ̀ tó súnmọ́ wa, àwọn àgbẹ̀ aládìẹ ni o, ẹlẹ́ran ni o, oní tó ń ṣiṣẹ́ ọ̀gbìn ni o, bí àwọn tó bá wọn ṣe haulage ni o, bí logistics ló wà ni o, bí distribution ló wà, bí input ló ń tà ni o. Wọ́n pátápátá tó jẹ́ pé they are all stakeholders in this value chain. Ẹ jẹ́ ká wá wò ó síra wọn. Èwo nínú wọn lẹ lérò pé lóòótọ́ bó ṣe rí lánàá, tó jẹ́ pé ìlọsíwájú tó ń mú iṣẹ́ àgbẹ̀ dùn ó jẹyọ nínú iṣẹ́ wọn? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa rò pé bí ẹ torí ẹ fàákájà tó wà, torí ẹ kíníkan kíníkan, àwọn àgbẹ̀ wọn ti dàgbà, ẹ torí ẹ ní oúnjẹ ṣe wọ́n, ìgbà kan ṣe wọ́n. Tá bá wò ó sọ́tùn, tá bá wò ó sósì, láàárín ọdún 10 sẹ́yìn àtọdún yìí, what has been our output? Why are we having repeated challenges as regards our farming operations? Kí ló fà á tó jẹ́ pé lónìí tí ó bá ti sẹ́ni tó ní oko ń bẹ̀, wàhálà lọ́tùn, wàhálà lósì? Wọ́n sọ pé tí a bá ní ká fà sọ́tùn, ká fà sósì, a ò rí ọrọ̀ jẹ. Iṣẹ́ àwọn tó ń ṣe iṣẹ́ àgbẹ̀ ló kọ́ pọ̀ jù. Even àwọn tó ń ṣe òwò náà lónìí lọ́tùn lósì, kò sí operations, activities wọn wà well systemized tó jẹ́ pé a mọ̀ pé okay o, bó ṣe ń lọ ni. Even gan ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò mọ ibi tó ń náwó sí, wọn ò mọ bó ṣe ń ṣe, wọn ò mọ bí wọ́n ń jèrè àbí wọn ò jèrè. Ah! Ṣé rí pé ìdààmú díẹ̀ wà àti ìpèníjà díẹ̀ wà as regards the operations of our farmers. That's why many of us has chose to reside, stay within the box of the farming principles, and we can migrate into the business of agriculture. We just stay within the box of agriculture. A ṣáà dúró pa síbẹ̀ ni. Torí pé ọ̀nà ìlànà tí a fi ń ṣe nǹkan, ìlànà tá à ń gbà yìí, ìlànà tí ò tọ́ ni. Ìlànà tí ó jẹ́ pé kò sí bá ṣe fẹ́ gbà tó lè mú wa dé èbúté ògo. Òun ló fà á tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìdènà, ìjọba ò ṣe gbá, ìjọba ò ṣàwo, ìjọba ò ṣe. Recently nísìnyí, ìpínlẹ̀ kan wà tó jẹ́ pé gbogbo fertilizer tí wọ́n nílò pátápátá, ìjọba fún wọn ní fertilizer gan-an ní ìpínlẹ̀ yẹn, tó jẹ́ pé àwọn tó ń ta fertilizer gan-an wọn ò rọ́jà tà. Wọ́n á jókòó máa rò pé lẹ́yìn fertilizer yìí, ṣé a rò pé bóyá there will be increase in the output ni? Ọ̀pọ̀lọpọ̀ míì tún ń rà lọ́wọ́ àwọn àgbẹ̀, wọ́n tún lọ tún tà ní ìpínlẹ̀ míì. Kẹ́ bá fi mọ̀ wípé ìṣòro ta ní kò ṣe pé bí a ó lọ sàn sínú ètò yẹn. Wọ́n yìí kúrò ńbẹ̀ o, West Radio 89.3 FM. Ẹ bá wa lọ sí orí Facebook wa, ẹ̀yin bá wa like ẹ̀, ẹ bá wa share ọ̀rọ̀ àgbẹ̀ ni, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín náà síbẹ̀. A jọ máa jomi toro ọ̀rọ̀ ní ọ̀sán yìí ni. Ẹ má yí kúrò ńbẹ̀ o, West Radio 9.3 FM ni.
89.3 FM, your preferred wholesome radio.
How long will it take you to confirm payment? I have been waiting for the past one hour.
I am so sorry. Our network is slow. I will just run out of data. Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Are you hungry for something delicious? Food that feels like home but tastes like pure luxury? Then welcome to Honeydew Restaurant, where every meal is made to make you smile. From our smoky jollof to rich ofada sauce to a variety of delicious soups like egusi, eforiro, and more, paired with your favorite proteins and hot, freshly made swallows, all made for you to enjoy. We also handle bulk orders in liters, fresh and ready whenever you need it. We deliver it to your doorstep at Honeydew. It's not just the food, it's the feel with our beautiful ambience, perfect for your romantic dates, family outings, or your quiet, relaxing evening escape. Join us every last Friday of the month at 7 p.m. for karaoke night with Jayola and enjoy music, games, food, drinks, and free mocktails and cocktails as you sing your hearts out. Visit us at Plot 42, Block 8, Alaafin Avenue, beside Wells Radio, Oluyole Estate, Ibadan. For your doorstep delivery or inquiries, call or WhatsApp 0814 691 6635, 0814 691 6635. Honeydew Restaurant, where every meal is made to make you smile.
Hello, Miss Flora. Finally, this holiday is here. But honestly, I don't know what to do with my children.
Why? Aren't you excited that you're on break?
Excited? One talks from morning till evening without control, and the other one can barely introduce himself. I'm worried about both of them.
Now you see the work that we teachers put in. But then, I have a perfect solution for you. Why not enroll them into the Wells Radio Media Academy Summer School 2026?
Media Academy for children?
Absolutely. They'll learn public speaking, broadcasting, confidence, communication, and so much more. Matter of fact, I'm enrolling too. I want to sharpen my public speaking skills before the new school term.
Really? Then we are definitely coming.
This holiday, turn potential into purpose at Wells Radio Media Academy Summer School 2026 from 12th August to 18th September. Enjoy 6 weeks of practical media training, studio sessions, and mentorship from experienced trainers. Open to senior secondary school students, teachers, parents, and busy professionals. So whether you're building confidence, improving communication, or turning your voice into a career, this is your opportunity. For further inquiries or to register, call or WhatsApp 0814 694 6928, 0814 694 6928. Don't let the holiday go to waste. Enroll today at the Wells Radio Media Academy Summer School 2026.
It is time for you to move forward. There is a reason for which God put you where you are. You need to find it so that you can live a life of impact.
It's something new on Wells Radio 89.3 FM Ibadan.
Today is your day of freedom. Today is your day of deliverance.
It's Moving Forward with Pastor Sarah, a 15-minute teaching of God's Word by Pastor Sarah Omako, Senior Pastor, Family Worship Center. The world is filled with bad news, fear, and anxiety, but God's timeless word brings good news of hope and victory.
If God says you can, you can. If God says you can move, you can move. If God says you will make it, you will make it. Nobody can stop you.
Join Pastor Sarah Omako on Wells Radio 89.3 FM Ibadan and learn how to win in life using God's word every Monday, Tuesday, and Wednesday at 7:45 p.m. Moving Forward with Pastor Sarah on the station. Don't Don't miss it.
89.3 FM, your preferred wholesome radio.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio, rédíò kan ṣoṣo tó lọ́n ń gbé kalẹ̀ fún gbogbo mọ̀lẹ́bí ní ìpínlẹ̀ Ìbàdàn. Ẹ tẹ́yìn máa ṣe ń darapọ̀ mọ́ wa, ètò Ọ̀rọ̀ Àgbẹ̀ lẹ́ ń gbọ́ o on Wells Radio 89.3 FM. Ẹ bá a lọ sí ẹ lè máa gbọ́ wa lórí on Facebook, ẹ lè wò wá, then go to our website www.westradio893.com, ẹ lè wò wá ń bẹ̀, tàbí lọ sí Radio Garden, àwa ń bẹ̀, Instagram, àwa ń bẹ̀, kò síbi tí ẹ yí sí tí ẹ bá wa ń bẹ̀. Ẹ bí a ṣe ń sọ lọ kó tó di pé a lọ ta ọjà, ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ní complain pé, oh, kíni yìí ò dáa, kíni ìgbà kan lè ṣẹlẹ̀, tọ̀hún ṣẹlẹ̀, ah, market ni o, ìgbà kan eléyìí ni o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní pé everything báyìí a máa ń build around complain pé kíni kan kíni kan ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n most of the times, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ yẹn gangan ló mú àkùdé bá operations wa tó yẹ pé a fi ní ìjákulẹ̀ on our farming operations or agribusiness operations. Nǹkan kan wà tí ó kù díẹ̀ káàtó, ìyẹn làwọn òyìnbó ń pè ní system. Ìbéèrè ni pé, is your operation systemized? If it's not systemized, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe o. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. For you to be profitable and be productive, if you don't have a systemized operations, you can't be profitable and productive. Kò ṣe pé bí àwọn ní wòlíì kan, rárá. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe tẹ́ pé kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ni, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ni, kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ni. So now let's look at what really is this system sef. System is just a structured way of you doing your farming operations that will give you a good result repeatedly. Kí ni system? It's just bí a ṣe máa ṣe lélẹ́yìí so that there is no dependency around your farming operations. Okay, now let's look at the components. Kí làwọn nǹkan tó form farming operations or àwọn nǹkan tó form agribusiness operations? Ẹ jẹ́ á jọ wò. Àkọ́kọ́, there must be input. Input lẹ́yìn pé, but a máa pè ní resources. From the land to the everything, we call it resources. There must be resources. Resources gbọ́dọ̀ wà. From resources, then there will be what we call activities. Activities gbọ́dọ̀ wà. Lẹ́yìn resources, activities máa wà. Lẹ́yìn activities, there's something they call processes. Lẹ́yìn processes, kí ló kàn? Control. Ah, ẹ ṣe báyìí, ẹ má ṣe báyìí. Lẹ́yìn control, kí ló kàn? Then output, the feedback and the improvement. Let me run it again. There be from the resources to activities to processes to control to output and feedback. Ẹ jẹ́ ká wò. Ẹni tí ó ń ṣe ọ̀gbìn ẹran àbí tó ń sin ẹran, ká ní ẹni tó ń sin adìyẹ nísìn. Òun ń sin adìyẹ. Kí làwọn resources tí òun ń lò fún ọ̀rọ̀ adìyẹ yẹn? Cages wà, èèyàn wà, oúnjẹ wà, adìyẹ wà, omi wà, iná wà, chemicals, not chemicals, drugs àti àwọn injection àti gbogbo ẹgbẹ́, all those things wọ́n pátápátá ló form what we call resources. Now, how you get your resources depends on the activities tó ti wà well defined based on your agribusiness operations. Ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà kan, ah, mo fẹ́ sin adìyẹ ni, ok, ah, ta ló lè bá mi ra adìyẹ? Mo nílò point of cage àbí point of lay, gbam, A kàn máa pe ìyá Kúnlé tàbí Henry, ìjọba mi sáré bá mi arrange 1,000 mẹ́ẹ̀ ẹ̀yà máa kọ́lé. Ok, yáyá pé Kúnlé kó bá mi kọ́, bá mi ra cage nǹkan kìnìkan ara gbogbo ẹ̀ broom. Ìyẹn kọ́ ló máa ń lead to success of a business operation. A systemized operations, number one, ó máa ní what we call a defined resources. Kí làwọn nǹkan tí mo fẹ́ lò? Kí làwọn nǹkan tí mo nílò? Àwọn nǹkan tí mo nílò, ibo ló wà? Àwọn nǹkan tí mo nílò, ibo ni mo ti fẹ́ rí? Àwọn nǹkan tí mo nílò, báwo ló ṣe wà accessible sí? Àwọn nǹkan tí mo nílò, ṣé mo lè máa rí ní òrèkóòrè láti ìgbà sí ìgbà? Àwọn nǹkan tí mo nílò, ṣé mo lè rí ní very close to nearby? Ṣé àwọn nǹkan tí mo nílò, ṣé nǹkan tó jẹ́ pé mo ṣẹ̀ máa lọ sọ́nà jíjìn lọ wá ni? Àwọn nǹkan tí mo nílò, ṣé ó wà available at all times? Tá a bá ti wá define gbogbo resources yẹn pátápátá, pé gbogbo nǹkan báyìí pátápátá ni mo nílò, then àwa lọ sí nǹkan tá à ń pè ní activities. Kí ni àwọn activities? Àwọn ìgbésẹ̀, àwọn nǹkan tá a fẹ́ ṣe. Ok, ẹ wo irú ẹni tó bá nírú ẹ tó máa ń sẹ́pọ̀ ń sin adìẹ, jẹ́ kí layers ló ń sìn nísìn. Kí làwọn activities tó wà níbẹ̀? Lẹ́yìn pé bí wọ́n bá kọ́lé, wọ́n bá ṣe cage, wọ́n bá kó adìyẹ sínú cage, ó máa feed adìyẹ, ó máa lọ ra feed, ó máa lọ kó feed. Tí wọ́n bá kó feed, wọ́n máa ṣọ̀rọ̀ omi, wọ́n máa run omi, wọ́n máa change omi, bí wọ́n máa flush drip line ní. Gbogbo nǹkan bẹ́ẹ̀ activities ni. Wọ́n máa ra drugs, wọ́n máa ra vaccine, wọ́n máa ra gbá, wọ́n máa ra àwo. Níbo la ti máa rí? Wọ́n máa apply vaccine, wọ́n máa ṣe lé. These are activities. Wọ́n máa tọ́ná, wọ́n máa fún wọn lómi, wọ́n máa fún wọn ní injection, wọ́n máa fún wọn nílé. These are activities. Security máa dúró, ó máa man ọ̀nà. Mọ́tò tó bá ń wọlé, wọ́n ti máa dá kíní sí sẹ́nu ọ̀nà. Tó jẹ́ pé á ti lè gbogbo mọ́tò tá à ń wá pátápátá, kò ní sí pé bí àwọn kó disease wọlé, àwọn tó ń wọlé, wọ́n ti máa change aṣọ, security báyìí. These are the activities. Now, if you don't understand the activities, you don't understand the resources, how will you now understand the processes? How will you now understand control? How will you understand the feedbacks? How will you understand the improvement? Ṣe rí pé ọ̀nà díẹ̀ ó ṣì ó ṣe díẹ̀, ó ṣe díẹ̀. Ẹ jẹ́ ká lọ sẹ́mi mu ká padà dé. Tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú nínú ètò yìí. Ẹ má yí kúrò ńbẹ̀ o, West Radio 9.3 FM ni.
89.3 FM, your preferred wholesome radio.
Hello, Miss Flora. Finally, this holiday is here. But honestly, I don't know what to do with my children.
Why? Aren't you excited that you're on break?
Excited? One talks from morning till evening without control, and the other one can barely introduce himself. I'm worried about both of them.
Now you see the work that we teachers put in. But then, I have a perfect solution for you. Why not enroll them into the Wells Radio Media Academy Summer School 2026?
Media Academy for children?
Absolutely. They'll learn public speaking, broadcasting, confidence, communication, and so much more. Matter of fact, I'm enrolling too. I want to sharpen my public speaking skills before the new school term.
Really? Then we are definitely coming.
This holiday, turn potential into purpose at Wells Radio Media Academy Summer School 2026 from 12th August to 18th September. Enjoy 6 weeks of practical media training, studio sessions, and mentorship from experienced trainers. Open to senior secondary school students, teachers, parents, and busy professionals. So whether you're building confidence, improving communication, or turning your voice into a career, This is your opportunity. For further inquiries or to register, call or WhatsApp 0814 694 6928, 0814 694 6928. Don't let the holiday go to waste. Enroll today at the Wells Radio Media Academy Summer School 2026.
Ah, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ṣe rí pé a lè ṣe ká má tajà. Ẹ̀yin náà ẹ mú ọjà yín wá ká bá yín polongo ẹ̀ kí ajé kó bugbájẹ́. Ẹ lè gbọ́jà wá sí West Radio tàbí sórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ kí wá ní ẹ̀ níta. Ah, à ń sọ nípa ọ̀rọ̀. Ẹ̀yin ẹ gbọ́jà yín wá náà, kẹ́ fi èyí dán wa wò. Kí wá rí pé lóòótọ́ lódodo, ibi kan ṣoṣo tí ọ̀rọ̀ ti ń jáde, òun ni ibi tí Ọlọ́run fi kànga ọgbọ́n, ìmọ̀ àti òye sí. Tẹ́kẹ̀ tí wọ́n ti ń bù báyìí, ọrọ̀ àti àlàáfíà ni. So let's help you to at least to advertise your businesses, your operations, and see how profitable it will become. So let's continue. Ẹ ká tẹ̀síwájú. So these are the things that form processes. Ṣe ni pé that form the system. Ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà a kàn máa ń bẹ̀wọ̀ jáde, ṣe gbá jáde, tàbí a fẹ́ a kàn wò pé okay, yẹ ká diversify. Ah, mo ní owó kan, jẹ́ sáré diversify kí èmi náà sáré open business kan, sáré máa ṣiṣẹ́ àgbẹ̀. No, kò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀. Nísìnyí ọ̀pọ̀lọpọ̀ wa nísìnyí tá bá kó gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn jáde tán, àwa ni ẹ̀hẹ́n, ó yá, ẹ̀ security ṣiṣẹ́ dáadáa o, ẹ̀ farm manager ṣiṣẹ́ dáadáa. Rárá o. Ah, ah. Ọ̀rọ̀ bẹ́yìn àti jẹ́ ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ kò rí bẹ́yẹn o. Though there are people, the pillar one, there must be a system. So now, system is built on five things. Number one is what? Oh, okay, let me start for the first person. Who is doing what? Who is responsible for what? Tó ní pé, ah, pé okay o, àwọn olè wọlé o, wọ́n ní ẹ jẹ́ lọ mú gate man. Kẹ́ tó mú gate man, kí ni àwọn operations tó ti wà nílẹ̀ tẹ́ pé yes o, oh, this one is responsible for this, oh, CCTV ti wà ní ìgbà kan. There must be processes you have put in place. Ẹ máa kọ́ mọ who is responsible for what. Tí n bá ní ìjákulẹ̀ níbi báyìí, ta ni mo fẹ́ lọ mú? Ta ni mo fẹ́ lọ mú? Ìkejì ni what exactly must be done. Activities kankan. Mo fẹ́ lọ ra ọjà. Kó tó lọ ra ọjà, kí ló yẹ kó ṣe? What must be done? Okay, kí ló kí n fẹ́ lọ sí ọ̀dọ̀ accountant pé mo fẹ́ gbowó, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo. Ó máa ní ìlànà tí ẹ gbọ́dọ̀ tẹ̀lé. Ìlànà yìí, control system máa wà níbẹ̀. Òun ló máa lè jẹ́ kí ẹ lè mọ̀ pé okay o, báyìí la ṣe rìn, nǹkan báyìí la ṣe, nǹkan báyìí la ṣe. Then the third layer is when must it be done? When must it happen? Okay, now kíni kan ṣẹlẹ̀ nígbà kan sí farm kan. Wọ́n tètè mọ̀ pé wọ́n calculate iye oúnjẹ tí wọ́n need fún adìyẹ. Ẹ máa wòran o. Nígbà tí ó wá kú bí ọjọ́ kan, ibi tó dẹ̀ tí ń ra oúnjẹ adìyẹ kẹ̀dẹ̀ rèé, wọ́n máa ń notify wọn for 5 days ahead. Wọ́n máa ní 5 days oúnjẹ nílẹ̀. Wọ́n máa ti notify wọn. So kí 5 days yẹn kó tó pin, òun náà máa ti kó ọjà míì wá. So wọ́n ò, bóyá wọ́n ò mọ̀ pé bóyá adìẹ wọn increase ní o, àbí bóyá kíní kan ní o. Wọ́n ṣà gbàgbé. Wọ́n wá feed wọn lọ. Wọ́n feed wọn lọ. Wọ́n feed wọn lọ. Ó wá kù ọjọ́ 3. Wọ́n wá lọ wo store pé okay o, ẹ ká lọ wo store o, oúnjẹ wo ló kù o. Wọ́n wá rí pé oúnjẹ tó wà ní store kò lè ju oúnjẹ ọjọ́ 3 lọ. Farm manager wá bẹ̀rẹ̀ sí ní bínú. Wá bẹ̀rẹ̀ sí ní pe storekeeper. Ah, why tó sọ fún mi pé kíkan kíkan kíkan? Ah, ṣé ìgbà tẹ́yin náà gbé ẹmọ̀ kan tẹ́yin gbé ní kíkan kíkan? Wọ́n jà dàgbà, wọ́n kọ́ jà fún ọjọ́ kan. Ó kọjọ́ 2. Ọjọ́ kejì ló ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ wá pẹ́ ẹ jọ, ṣe bá wa gbé oúnjẹ wá báyìí, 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 báyìí. Ah, ní tí wọ́n jẹ́ wá lọ́la. Wọ́n ní, ah, okay o. Kí mọ́tò tó load, kó ṣe ìgbà kan pé kó fún wọn lọ́jọ́ 3. Nígbà tó máa di ọjọ́ bíi 3, ṣe mọ̀ pé ọjọ́ 2 ní oúnjẹ ti tán.
Ní ọjọ́ kẹta yẹn, wọ́n wá lọ ra oúnjẹ nítòsí kán lè jẹ. Ẹ̀yẹn ọkọ̀ náà tí wá ní àkùdé díẹ̀. Ọjọ́ kẹrin ní ọkọ̀ tó dé, wọ́n tún wá lọ ra oúnjẹ níbòmíì tí wọ́n tún fi ṣe. Ó wá di ọjọ́ 2. Ọjọ́ 2 yẹn kẹ̀dẹ̀ rèé báyìí, kí ló wá ṣẹlẹ̀? Oúnjẹ tí wọ́n lọ rà ó yàtọ̀ sí oúnjẹ tí wọ́n jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí wá da, ó fa wàhálà díẹ̀ láàárín systems àwọn adìyẹ yẹn. Ó wá affect production. Kó tó di pé wọ́n fẹ́ correct ẹ̀, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo, ọ̀sẹ̀ 3 ti lọ. Now ẹ wá calculate loss because there is not adequate system. Who is responsible for what? Why? What must be done? When must it be done? Why must it happen? How must it be done? Ọ̀nà márààrún yẹn, ìbéèrè márààrún yẹn, kò sí ẹnikẹ́ni tó ń dáhùn ẹ̀. Ẹ wá wo iye owó tí wọ́n pàdánù nítorí pé wọn ò jẹ́ kí operations wọn kó wà systemized. Ìgbà tí ẹni tó ní máa dé, kíni kan kíni kan, ah, this is nonsense, I can't tolerate this, pam! Ó bá fire farm manager. You are incompetent, you are this, you are that. Báyẹn fún ní ìwé nìyẹn kó máa lọlé. Ló bá lọlé. Ẹni tó ní iṣẹ́ kẹ̀dẹ̀ rèé, òun contractor ni. Ìgbà kan àwọn kan, ah, kíni kan kíni kan, ó yá, ẹ supervisor, ẹ be managing it, till I come, I will get a new farm manager. Wọ́n ṣe kò ṣe, ìgbà tó máa dòní báyìí, farm yẹn ò exist mọ́. Wọ́n sì máa sọ nísìnyí, wọ́n ní agric is very very risky. Agric igbá, agric àwo, agric bàbá àṣàsùn. Ṣé rí pé kò ń ṣe pé ọ̀rọ̀ iṣẹ́ àgbẹ̀ ó le, ṣùgbọ́n a fẹ́ máa tẹ̀lé ìlànà tí a fi ń ṣe òwò or tí a fi ń ṣe how we run a business. Business is built on systems. There must be a how, there must be who, there must be what, there must be why, and there must be when things must be done, so that you know who is responsible for anything. It helps you for accountability and evaluation. Remember, there must be resources. From resources, there must be activities. Activities, there must be processes. Processes, there must be control. Control, there must be output, feedback. Now, if we're looking at system itself, system is built on one strong pillar. We call it processes. Ṣé rí ìlànà tí a fi ń ṣe nǹkan, ó gbọ́dọ̀ yé ẹni tó fẹ́ ṣe iṣẹ́ àgbẹ̀ kó yé yéké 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 ju bó ṣe lérò lọ. Ìlànà, the process at which you want to operate, there must be a detailed knowledge about it. O gbọ́dọ̀ mọ̀ pé ìlànà yìí la fẹ́ tọ̀, bá ṣe máa máa ṣe leléyìí. Ọdún mélòó kan síbi ọdún 2 sẹ́yìn, mò ń bá èèyàn kan sọ̀rọ̀. Mo wá ń kà nípa ẹ̀, mo kà nípa ìyẹn, mo wá ń bá ẹni yẹn sọ̀rọ̀. Ẹni yẹn nílùú Amẹ́ríkà, òun ni wọ́n fún ní award pé okay o, òun ló yege jù bí àgbẹ̀ tó produce highest output fún maize lọ́dún yẹn. And ẹni yẹn, on an hectare, he got about over 10 tons of maize. Over 10 tons ló mú ní hectare. Wọ́n ní okay, how did you get to 10 tons? Kò sọ ju ọ̀nà mẹ́ta lọ. Wọ́n ní we create a system and the process how we do things. And àwọn márùn-ún péré ni wọ́n manage 10,000 hectares. Èèyàn márùn-ún ló manage 10,000 hectares. Tí ẹ pé lọ́dọ̀ wa yín nísìnyí, ìjọba míì á ní yẹn, yes, I want to do farming this year and we be opening 1,000, 3,000 hectares. Wọ́n máa fi pé a ti ṣe bẹbẹ o, 3,000. Èèyàn márùn-ún péré ló manage over 10,000 hectares. And máa mi pé báwo lẹ ṣe ṣe tẹ fi ní irú èsì tó dáa tó yìí? Ìgbà tí mo wo gbogbo nǹkan tó máa sọ, it's all about systems and processes.
Ṣé rí pé gbogbo ìpèníjà tá à ní kò ṣe wípé bóyá nǹkan táwọn yẹn ní a lè ní, àbí nǹkan tó achieve a lè achieve ẹ̀. Ṣùgbọ́n something is lacking in us. Our operations is not systemized. Bí èèyàn náà ni, èèyàn tó jẹ́ pé tó bá jí, wọ́n á pè ní routine. Ọ̀pọ̀lọpọ̀ kò ní routine. Ìjọ tó bá jí, ẹlòmíì lè jí báyìí bí pa ò nísìnyí, á kàn dìde báyìí, orí fóònù ló máa kọ́ mú, bí Ayédàmọ́lá, á kàn mú fóònù ni, WhatsApp ló máa kọ́ lọ tẹ̀. Ẹlòmíì tó jẹ́ pé tó bá dẹ̀ kọ́kọ́ jí, á kọ́ stretch ara ẹ̀, á ṣe exercise, bá fẹ́ gbàdúrà, á gbàdúrà, bá fẹ́ ṣe gbá, á ṣe kan, á ṣe kan. Nǹkan tó ń jẹ́ kí wọ́n ní kí wọ́n ní operations wà systemized nìyẹn. Ẹ ti mọ̀ pé ẹni báyìí ló máa ṣe nǹkan báyìí, ẹni báyìí ló máa ṣe nǹkan báyìí. Kò sí any farmer tó bá ní systemized operation tí wọn ò ní wà productive and profitable. Because kò sí bóyá fẹ́ ṣe, wọ́n máa ti mọ ibi where are we losing money? Wọ́n mọ̀. Where are we gaining money? Wọ́n mọ̀. Oh, where, okay, ibo ni loss yẹn ti wá? Bí báyìí ni. Wọ́n mọ̀ bó ṣe máa fi, bó ṣe máa stop, bó ṣe máa block wastages tó máa lè increase efficiency and effectiveness of their operations. But ọ̀pọ̀lọpọ̀ wa, a fẹ́ jẹ ọrọ̀, ṣùgbọ́n a fẹ́ ṣiṣẹ́ ọrọ̀. A like ká jẹ ọrọ̀ tó wà ní iṣẹ́ àgbẹ̀, ṣùgbọ́n a fẹ́ ṣiṣẹ́. Kò ṣe pé bí ìṣòro Nàìjíríà pọ̀ o. If we can systemize our operations today, our farming operations today, I can tell you, our productivity will increase more than 30%. But most of the times, a fẹ́ systemize, a fẹ́ ṣiṣẹ́. A kàn rò pé ká ti mú katakata, ká ti jù sórí ilẹ̀, wọ́n ti tututututu, wọ́n mú planter, wọ́n gbá sí. Ó yá, wọ́n ti plant ẹ o. Now we have planted 500,000 hectares of maize. Ọpẹ́ o, ẹ̀yin Olúwa lógo. A sì rò pé lẹ́yìn ìgbà báyìí, ìdẹ̀ra ti dé. Rárá o. Ká ní bó ṣe ń ṣe lọ́hùn yẹn nìyẹn. A ní ní èsì tí wọ́n ní bẹ̀ yẹn, wọn ò ní máa ní. Ah! Tọ́, àròjọ músolókun. Wọ́n ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu. Ṣùgbọ́n Mr. Henry ní ò gbà. Wọ́n ò gbà ká jẹran pẹ́ lẹ́nu. A ní rí jù báyìí lọ lórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ nírọ̀lẹ́ yìí on West Radio 89.3 FM. Ṣùgbọ́n kí a mú nǹkan kan lọlé lónìí. Ẹ jẹ́ ká bá ní ìbéèrè kan. Iṣẹ́ àgbẹ̀ tí mò ń ṣe, tí mi ò bá sí níbẹ̀, ṣé iṣẹ́ mi lè lọ dáadáa? But tó jẹ́ pé tẹ́ ẹ̀ bá ti sí níbẹ̀, iṣẹ́ ò ní lọ dáadáa. Á jẹ́ pé nǹkan tó ń pè ní system ẹ̀ ní o. Bí ẹ fẹ́ tan television nísìnyí, tẹ́ ẹ̀ bá sí níbẹ̀, ẹnikẹ́ni tó bá bọ́ sí di television máa tàn, á sì tàn. Ẹ fẹ́ tan laptop nísìnyí, bẹ́ẹ̀ bá sí níbẹ̀, ẹ bá fẹ́ tàn á tàn. Tó bá ti mọ nǹkan tó máa tẹ̀, á ti tẹ bọ́tìnì yá, jí, á dẹ̀ jí. Tó bá dẹ̀ ti jí, èyí tó máa gbéra bí fáànù fún un, ó ti mọ nǹkan tó máa ṣe. Èyí tó máa boot, ó ti mọ nǹkan tó máa ṣe. Èyí tó máa gbé kíní kan jáde wọ́n ń pè Windows, ó ti mọ nǹkan tó máa ṣe. Láì fọwọ́ kàn, gbogbo wọn mọ nǹkan tó máa ṣe. Wọ́n dẹ̀ mọ bó ṣe máa ní ìlànà bó ṣe máa tẹ̀lé. Bí èyí ṣe ń parí títí ẹ̀, eléyìí máa máa gbé, tọ̀hún máa máa gbé, èyí máa máa gbé. Torí a máa rí pé táwọn òyìnbó bá wá síbi tán bá manage agribusiness industry wa, àtàwọn dúdú bá manage, a máa rí pé a máa ń rí ìyàtọ̀ nínú méjèèjì. Kò ń ṣe pé bóyá ọpọlọ tán ní ó yàtọ̀ sí èyí táwa ní, ṣùgbọ́n nítorí ìlànà tí a fi ń ṣe nǹkan, ó yàtọ̀ sí táwọn tó kù fi ń ṣe nǹkan. Ẹ jọ̀ọ́, gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá ló ṣe kókó. Torí náà ńkọ́, tí ẹ bá fẹ́ jẹ ọrọ̀ tó ń bẹ nídìí iṣẹ́ àgbẹ̀ yìí, ẹ ní láti mú ìlànà tí ẹ fi ń ṣe iṣẹ́ àgbẹ̀ o. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ní lè ṣe òwò débi pé ẹ fẹ́ jẹ ọrọ̀ tó wà ní iṣẹ́ àgbẹ̀. A ní rí jù báyìí lọ lórí ètò ọ̀rọ̀ àgbẹ̀ lónìí on West Radio 89.3 FM. Títí ọjọ́ mẹ́jọ tá a tún máa pàdé lórí ètò yìí, ẹ jẹ́ kí a mọ̀ wípé ìgbésẹ̀ tá à ń gbé lánàá, tá à ń gbé lónìí, tá a dẹ̀ máa gbé lọ́la, gbogbo ẹ̀ pátápátá ló ní ipa tó ń kó ní ìlọsíwájú iṣẹ́ àgbẹ̀ Fún company tiwa ni o, tàbí fún orílẹ̀-èdè ni o, tàbí fún ìpínlẹ̀ ni o, tàbí fún ìbílẹ̀ ni o. Kò sí nǹkan tí ìgbésẹ̀ tá à ń gbé tó ní ipa tó ń kó. Ìgbésẹ̀ wo lẹ̀yin ń gbé? Ìgbésẹ̀ wo lèmi ń gbé? Tá a bá ní pé kò sí ìlọsíwájú ní iṣẹ́ àgbẹ̀, kò ṣe pé bí ìjọba nìkan ló ní àkùdé o. Gbogbo wa pátápátá ní ká wora wa wò, ká wo ìgbésẹ̀ tá à ń gbé, ṣé fún ìlọsíwájú ni àbí fún nǹkan mi? Títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ètò yìí. Orúkọ tèmi ò yí padà o. Dikin Dan lórí afẹ́fẹ́ yín náà ni Daniel Owóṣọlá ni mò ń jẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀ o. West Radio 89.3 FM.